Ọlọ́pàá Ògùn fòfin de yíyin báńgà lásìkò ọdún Kérésì. Kéku ilé gbọ́ kó sọ fún toko, kí àdọ́gbọ́n kó rò fóòbẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fọ̀rọ̀ náà ṣe, pẹ̀lú bí wọ́n ṣe ń laago ìkìlọ̀ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún pé àwọn ti fòfin de yíyin báńgà, ohun ìṣeré aláriwo tó máa ń búgbàmù bí ìbọn lásìkò ọdún Kérésìmesì àti ọdún tuntun níbikíbi ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ọ̀pọ̀ aráàlú ni kò fi bẹ́ẹ̀ mọ ìyàtọ̀ tó wà láàrin ìró báńgà ọ̀hún àti ìró ìbọn, pé ìpayà àti ìbẹ̀rùbojo ni ariwo kínní náà máa ń dá sọ́kàn àwọn olùgbé àdúgbò gbogbo káàkiri ìlú ní ìpínlẹ̀ wọn. Aláròyé gbọ́ pé àwọn olùgbé ìlú bíi Ṣàgámù, Ìjẹ̀bú Òde, Ìkẹ́nnẹ́ àti Sango Ọ̀tà ni wọ́n pariwo ẹ gbà wá lọ síléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà pé ìpayà, ìbẹ̀rù àti wàhálà ńlá ní báńgà táwọn kan máa ń yìn ọ̀hún máa ń dá sára àwọn aráàlú. Èyí ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ yin báńgà ọ̀hún, ohun ìṣeré yòówù tí ìbáà jẹ́ láàrin ìlú mọ́, pàápàá jùlọ lọ́dún yìí tó jẹ́ pé àwọn ọmọ jàgùdà pọ̀ níta káàkiri. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdùtọ́lá, tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Eléwéran lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí sọ pé ọ̀pọ̀ àwọn aráàlú tá a dárúkọ sókè ọ̀hún ní ìpáyà yíyin báńgà ọ̀hún kò jẹ́ kí wọ́n sùn dọ́kàn mọ́ rárá, nítorí pé wọn kò mọ ìyàtọ̀ tó wà láàrin ìró báńgà àti ti ìbọn táwọn jàǹdùkú fi máa ń ṣọṣẹ́ káàkiri. Fún ìdí èyí, alūkkóró ní ó ti dèèwọ̀ fáwọn aráàlú báyìí láti yin báńgà lákòókò yìí. Ó ní àwọn kò ní í fojú tó dáa wo ẹni tó bá kọ etí ikún sí ìkìlọ̀ àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.